Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
I wish happy birthday, Daddy. Long life and prosperity.
Sunday jẹ́ ọmọ tó wúlò.
Wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n ní akíkanjú.
Ọmọ ni tó bá ní pé èèyàn ọmọ, honestly speaking, ọmọ ni.
Mo máa ń like kí ọkùnrin wà kó nífẹ̀ẹ́ family ẹ̀.
Ó jẹ́ ẹni tí Ọlọ́run rán sí mi.
Mo gbàdúrà fún pé a ṣe irú ayọ̀ báyìí lọ́dọọdún.
Mr. Adigun, lifespan tí yóò ní short o.
Eléyìí tán pé 40 yìí, ìwà tán tí ń hù bọ̀ sẹ́yìn, ìwà gidi, because èèyàn gidi ni wọ́n. Tó wá di next year báyìí, kán fún mi kọ́kọ́rọ́ mọ́tò. Tí wọ́n ti ń béèrè ATM card wọn, kán máa fún mi.
Kilarigbo Live TV.
Ladies and gentlemen, if you're happy, please put a round of applause for yourselves. I'm very sure and optimistic that we all know the reason why we are here. We're celebrating an icon. We're celebrating an astute personality. We're celebrating a man of honor. We're celebrating an amiable colleague, friend, family, in whichever way he is related to us. That's the reason why we've left everything we're doing on a Monday evening, the 24th of the first month of the year 2022, to celebrate with a gentleman. Ladies and gentlemen, if you're happy, please a round of applause for yourselves. I think I like the audience here, and I always tell people, why would you come out? You leave what you are doing. This auntie now, she's as pretty as I am. You leave what you are doing, you now come to event, you now say you should clap, you now be doing like Shukuti. Why? You will smile. You will be happy. Everybody, when you are doing birthday to some people, you call come and eat your rice. Can you eat it alone? Eh? No, so tẹ́ bá ti jáde, exude happiness. Don't bring our problems are not the problems of the world. See auntie, she's already smiling. Àwọn kan wọ yellow, wọ́n kàn ju Gloria lọ. Auntie, tó bá mú lọ́nà bíbá yẹn lọ́ máa fi light gbogbo wa. Ladies and gentlemen, another very important personality I would like to say thank you to over the years is a man who has given a lot of us wings to fly. Ladies and gentlemen, if you're not too busy, please put your hands together for Otunba Seye Kehinde. He has given a lot of us feathers. He has added feathers to our wings. We have flown and we have come back to say our gratitude one way or the other. Thank you very much, sir. God bless you. I know that personally I've anchored over about three or four City People events, but ẹ ṣì jẹ́ mi balance. Ah, ìyẹn 2022 la máa gbà ní carry of election, because tí things bá ti change by agolo ti yàtọ̀ nìyẹn. Ọkọ wà ní bad debt. Ẹ má gbé 2023 sáà. All right, ladies and gentlemen, the reason why we are here, like I said, it's the birthday, 40th birthday celebration of our dear brother, Adigun Sunday Oluwafuminiyi. I don't know, some of us that know Adigun very well. Can I see your hand? If you know Adigun very well, ó jẹ́ ọmọ tó dáa sí wa, ó jẹ́ yàn rè sí wa, ó jẹ́ yàn tí ò bá dáa ní débi, ẹ jẹ́ ká pàtẹ́rẹ́tì. Ó ti dáa sí wa níbì kan àbí kẹ́ daddy yìí rẹ́rìn, daddy yìí ro nǹkan tádìgún ti ṣe pé ọmọ dáadáa dẹ̀ ní. True of us, sir. Daddy ronú jinlẹ̀, wọ́n lọ down the memory lane. Oh, pé Adigun is such a nice boy. If not, I won't be here. How do you leave all the things that you are supposed to do in this life? You now come and sit down for Adigun. Ó wọ̀ tiẹ̀ ni. All right, ladies and gentlemen, moving forward, I would, of course, all protocols duly observed. Everybody is highly recognized. I cannot be going on names because if you look at our time, it's fast spent and we understand the traffic situation of Lagos. That's the most humbling thing ever. After death is Lagos traffic. It will humble you. Who are you that you are driving G-Wagon? You want to fly? You cannot. If Lagos traffic say you will be there, Esma, after I no make Nìyẹn, you are going to be there. Àgàgà kẹ wá déwájú, kẹ wá rí nǹkan tó ń cause traffic, everybody máa máa sún òṣè yẹn lọ ni. Kò tiẹ̀ sí nǹkan tó fà. But the truth is that in Lagos alone, as we stand, we're about 25 million people. And in Lagos, on a daily basis, from Sahara Reports, if I'm very correct, we have about 14 million cars on the road. How will there not be traffic jam? Check Google now. How will there not be traffic? We will jam ourselves. Agaga, mom, if you see some type of jamming, mom, if Ferrari jam Lamborghini, how do you think the jamming will look like? It's a very corporate jamming, you know. People just come down from the car, examine the dents. "Okay, sir. Oh, thank you. Good afternoon. Good afternoon, sir." Handshake. Yes, handshake gone lazy. Oh God, ní 2022, fuck shit. Auntie, give me. Eh, that's tí gan ẹ̀ ń wá boyfriend ní ẹnì kan tó sọkọ mi. Ó dẹ̀ ń ṣe ta ló ní firm handshake ń bí military lifestyle. Then short bọ̀dá yìí area command lọ gbé ní iṣẹ́ ọ̀rẹ́ mi tó tó. Oh God. Uncle Ṣẹ̀yẹ, fún mi handshake yẹn. Ẹ̀hẹ́, ah, Uncle Ṣẹ̀yẹ professional handshake àwọn ní Bentley nìyẹn, they don't have time. Ẹ fún mi. Ọwọ́ yìí bọ́ rọ̀. Láì sórí ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Ẹ wo, èèyàn di soft soft people. Ó tẹ̀ dá, blessed are you among women. Uncle Ṣẹ̀yẹ Kẹ́hìndé, you are going to your permanent site. So when they see the car, they examine it and they just exchange business card. Simple. From once you climb Third Mainland Bridge, poverty lobby, Ikoyi, VI, Ikoyi, Banana, lọ, easy life. But you see us that we are here. Mẹ́ran, Alákùkọ, Alágbàdo, Ìjàyè, Ada crossing, da sauransu. When they jam you, ha! Ó ti ṣí èrè lẹ́yìn ayé ẹ̀ ti bàjẹ́. Bọ̀dá yẹ̀ bá bàjẹ́, ṣó máa dúró? Ṣó kò tiẹ̀ lè dúró? Then the next thing, eh, do you know, we even stop that trend now. Do you know who I am? Do you know who I am? Ṣe báwọn èèyàn lọ EFCC? Àwọn èèyàn kan lè ṣe máa máa lọ because you know why ọ̀gá mi, I don tell EFCC, ẹ sà, patient yìí wà bí ìyàwó boy ni. Before you know, one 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 wọ́n ti dé. Àwọn èèyàn waste time. Do you know the next thing gbà ó ti gbọ́ ní kò ti ṣe, instead of them to look for the solution to the problem, they have started causing another menace by themselves. But in Lagos, àtúmọ̀sún síwájú. All right, ladies and gentlemen, this beautiful event is put together by Green Iceberg Events. Green Iceberg Events. They do decor, decoration, they do planning, coordination, they supply ushers.
Orúkọ mi ni Ṣẹ̀yẹ Kẹ́hìndé, olùdarí iléeṣẹ́ City People Magazine. Ah, inú mi dùn lónìí fún Sunday Adigun. Èyí ló ń ṣọjọ́ bí ẹ̀, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Aráyọ̀ ń bẹ̀. Mo gbàdúrà fún pé a ṣe irú ayọ̀ báyìí lọ́dọọdún fún several years to come. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa tó kúrò nílé wọn tó wá bá a ṣàjọyọ̀ birthday Sunday Adigun tó ń ṣiṣẹ́ ní City People. Ẹ ṣé.
Orúkọ mi ni Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ television, radio. Tẹ́ bá ń gbọ́, mo ń ṣe ètò ayẹyẹ, anchor events and all of that. Mo mọ Sunday Adigun. I think I met him on the field when he was a production manager, and he was a very nice person. I think láti bí ọdún 5 ni mo ti mọ̀ wọ́n. Then mo discover pé even in the field of journalism and broadcasting, àtúnpàdé tí n bá níṣẹ́ tí mo fẹ́ kí City People bá mi gbé, is always a call away. He has never said kò wọ́n sọ no sí mi rí, like, "Ah, mama, ṣiṣẹ́ yín ni, ẹ má worry, àmà post ẹ̀, ó máa lọ, ó máa ṣe." So wọ́n jẹ́ kí cordial relationship yẹn wà very seamless, and since then, about 5 years, if I'm not mistaken, we've been on like that as friends. So gbàdán pè mí tó ní sọ pé, "Ah, mama, ẹ̀yin la fẹ́ kí, ẹ̀yin mo fẹ́ kẹ́ bá mi MC o." Ah, on a Monday with the whole Lagos hustle and bustle, mo ní, "Okay, if for you, I will do it." And of course, I'm here at no charge. I can do that one. That's the little things tí friendship àti nǹkan tá a máa ń ṣe fúnra wa tó tún máa ń jẹ́ ká benefit lára ara wa. And I pray that God in his infinite mercy, Ọlọ́run á jẹ́ kí wọ́n dàgbà jù báyìí lọ. Mo mọ̀ pé bó tiẹ̀ jẹ́ pé téèyàn bá wọ traffic l'Ékòó bóyá lẹ́ẹ̀kan rí, lifespan èèyàn á short. Mr. Adigun, lifespan tí yóò ní short o, ẹ̀ tún máa lọ síwájú iwájú sí. Àwọn èèyàn ti gbàdúrà fún yín lóòótọ́, wọn ní tó bá di 120 ẹ lè wá bí gbà, tó bá di 120 lẹ́yìn kan máa sábà bá sóòrùn bíi best spread. Àmọ́ Ọlọ́run á fún yín ní okun àtagbára láti rin ìrìn àjò náà jà. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ti ṣiṣẹ́ fún kò ní bàjẹ́ lójú ẹ̀mí yín. God bless you, sir. Thank you so very much.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. I wish happy birthday, Daddy. Long life and prosperity. You live long in Jesus' name.
You will be fruitful in Jesus' name. You will bring good news to us in Jesus' name. God will protect you in Jesus' name. In Jesus' name I pray. Happy birthday.
My name is Adigun Jemima. I'm here to read the letter to my daddy. Happy birthday, Daddy. Hope you have a great day. You will live long in Jesus' name. You will fulfill your dreams in Jesus' name. Happy birthday. Love you, Daddy.
Happy birthday, long life and prosperity in Jesus' name. I just want to say you are the best daddy in the whole world. I love you, Daddy.
Happy birthday, Daddy. Hope you have a great day. You will live long in Jesus' name. You will fulfill your dreams in Jesus' name. Happy birthday once again.
Oh, you gotta give daddy a hug and tell him how much you love him. Go and hug daddy. You see, all of you that are writing exam, if you don't have children that can wish you happy birthday and tell you you are the best dad, you have not started. Because best dad starts from the fact that they even see you at home. It starts from there. It's not only mommy, mommy every time. Mommy will be lying. Daddy have gone to work. Daddy have not come back. Daddy have this. Daddy have. Our mommy gone on only roll you are lórí. Because we're always trying to cover up. Ẹ máa wà available. Ẹ ti rí result exam Adigun. Everybody that said is a homely person. I like when you see some stickers in Lagos when you are driving. Some people go put trouble. I be lawyer, trouble na my work. But if you see the trouble, dem no dey stay o. Very Lagos traffic dey reduce person lifespan. E go short. If you enter 2 hours traffic, your life don short by 5 days. So imagine how many 2 2 hours you don enter, e dey short, e dey reduce. Can we make a toast to 40? Adigun, where is your glass? Mrs. Adigun, where is your glass? We want to make a toast to 40. Are we ready? Can I see your glasses? Okay, make a water. Please get me a cup. Are we ready? Can we raise our glasses?
Orúkọ mi ni Akínyẹmí Akínmọ́lábọ̀ Akínlẹ́yẹ. Mo jẹ́ ẹ̀gbọ́n fún Sunday Olúwafúnminíyì Àdìgún tó ń ṣe ọjọ́ ìbí. Well, ọwọ́ mi náà la bí Sunday sí. We grew up together. Well, a dàgbà papọ̀. A ti jọ rin oríṣiríṣi ìrìn. Sunday jẹ́ ọmọ tó wúlò. Gbogbo ọmọkùnrin ni òun fẹ́ gbọ́ràn, ṣùgbọ́n ó jẹ́ ọmọ tó nítẹríba. Ó dẹ̀ jẹ́ ọmọ tó lọ́yàyà tó kó àwọn ẹbí ẹ̀ mọ́ra. Ọwọ́ mi ló dé sí l'Ékòó. Lágbára Ọlọ́run, a dẹ̀ jọ ń ṣe àṣepọ̀, kò sí wàhálà. So bó ṣe ń ṣe ọjọ́ bí, mo gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kó ṣe ọ̀pọ̀ ọdún láyé àti láàyè. Lórúkọ èmi àtẹbí mi, a kí Sunday Àdìgún wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí, àṣeyí ṣàmọ́dún lórúkọ Jésù. Ó ti ṣe 40 ọdún, á ṣe 50, á ṣe 60, á ṣe 70, á ṣe 80, á ṣe 90. Tó bá wù ó lè ṣe 100, tó bá wù Ọlọ́run náà.
Orúkọ mi ni Ìyáàfin Títílayọ̀ Savage. Èmi ni aláṣẹ àti olùdarí Green Iceberg Event. Èmi ni mo ṣe gbogbo planning birthday Sunday Adigun at 40. Èmi náà ni mo dẹ̀ ṣe gbogbo coordination ẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé gbogbo ẹ̀ lọ dáadáa bí a ṣe fẹ́. Ẹ túbọ̀ máa kàn sí wa lórí IG wa @GreenIcebergUshers and lórí WhatsApp wa náà, 08188092148. Ẹ ṣé gan-an ni. Kí la rí gbọ́ TV, ẹ ṣé gan-an ni. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kékeré nípa Mr. Sunday Adigun. Wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n ní akíkanjú, wọ́n dẹ̀ máa ń ro tẹlòmíì mọ́ títí wọn. Wọ́n jẹ́ nǹkan tó yẹ pé láti tẹ́ bá rí wọn láti ọ̀kan ẹ̀ nímọ̀ pé èèyàn tó dáa ni wọ́n, but tẹ́ bá súnmọ́ wọn, ẹni tó yẹ kéèyàn bá rìn ni wọ́n. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n á dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ṣé gan ni Kí la rí gbọ́ TV. Thank you.
Yeah. Orúkọ mi ni Ìdòwú Gbẹ̀ngà Silva. Sunday Adigun kì í ṣe ọ̀rẹ́ nìkan, ó jẹ́ arákùnrin mi tí àwọn olóyìnbó máa ń pè ní brother. Mo ti mọ Sunday Adigun nísìnyí á ti máa tó bí ọdún bíi 8, 9 sẹ́yìn. Not quite long tí wọ́n marry.
And bí mo ṣe mọ Sunday Adigun, ó jẹ́ kí n mọ̀ wípé ó jẹ́ ẹni tí Ọlọ́run rán sí mi. Ìgbà tí mo wá pè lọ́wọ́ Ọlọ́run pé, where do I go from here? So àwa wà ní church ní Clam, church bàbá wa Wọlé Ọládìyún, bàbá Ládùúrà. Mo ṣe join church yẹn náà nígbà yẹn náà ni. Ó ṣe rí mi, ó ní, "Ah, mo mójú yìí, ẹ̀yin kọ́ ni ẹ̀yin actors wa tẹ́ máa ṣe kí ni?" Mo ní, "Ah." Ó wá ní, "Ah, kí ló ṣẹlẹ̀ pé mo look bothered?" Mo wá sọ fún mi pé báyìí báyìí, wá ní kí n má worry. Ó ní kí n jẹ́ máa lọ lé. Ǹjẹ́ mo pé Sunday Adigun kò sọ fún ìyàwó ẹ̀, ó ní kí n lọ gbé báàgì mi. Ah, mo ní, "Ah, bàbá ẹ sọ fún ìyàwó." Ní kí n má worry. Bá a ṣe lọ sí ilé nìyẹn. Bá a ti máa dé, ah, abájọ bá wọnú Magodo Phase 1. Ah, kí la wá? Ó ní kí n lọ mú yàrá kan bẹ́ẹ̀ tí màá fi get accommodation tèmi. That was how bí mo ṣe dẹni pé settle down sí area Magodo, tó di pé bóyá èmi náà get from there. Kò dẹ̀ tí ju bí ọ̀sẹ̀ mélòó kan tá a mọ́ra lọ, bó ṣe get first car ẹ̀ nìyẹn. So things were working, nǹkan ń ṣiṣẹ́ pọ̀ fún rere dáadáa tó yẹ pé ó kọjá báyìí mi gan ṣe lérò láti bẹ̀rẹ̀. Ó ti wá wò pé oníṣẹ́ ìdàgbọ́n pé mo ní interest sí iṣẹ́ yìí o, pé mo ní passion fún o. Mo ní, à, ṣé o fẹ́ act ni àbí òun ló fẹ́ ṣe ń bẹ̀? Ó ní ṣe pé mo fẹ́ act. Ó ní bọ̀ tó ń kó ṣáà ní interest. Mi mọ̀ pé ibi tó máa padà wá já sílé ni gbogbo àwọn ọmọ, apart from Jemima, Joseph was born, ọwọ́ mi la bí sí. Gbogbo wọn, ìyàwó ẹ̀ jẹ́ bíi sister mi, àjẹbí. So inú mi dùn pé Sunday Adigun ó ń ṣe ọjọ́ ìbí 40 ọdún lẹ́nu. Ó náà ti gun ládàá fourth decade yẹn fún àwa náà tó yẹ pa ti gùn tẹ́lẹ̀. Inú mi dùn, mo dẹ̀ gbàdúrà pé ní agbára Ọlọ́run, Ọlọ́run tó mú gun àtẹ̀gùn yìí á mú gun àwọn eléyìí tó jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ìgbà ọdún ọdún kan ni. Sunday Adigun, happy birthday to you. I wish you long life and prosperity in good health. And inú mi dùn, mo tún rí àwọn ọ̀rẹ́ mi tàti ra tipẹ́tipẹ́, Àdùfẹ́ and all of them. I'm so happy to be here. Thank you so much. God bless you.
Ladies and gentlemen, the celebrant is about to cut his cake. Can we see them? Ẹ jọ, Yorùbá lẹ́yìn tó bá ń yàyàn fọ́tò, kí ló ń pè é? Ẹ́ èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Sorry, Association of Olùyà. Ẹni tó bá wá ń yà fọ́tò kọ́. Ọ̀rọ̀ Yorùbá ni. Yorùbá pé Yorùbá is complete. Ẹ jọ yín Olùyà for the. Are we ready? Ladies and gentlemen, we're going to spell 40 together. The word 40. We're going to spell 40. Forty. In case àwọn tí ò bá kàwé débẹ̀, ká tètè sọ fún yín, ká má lọ máa gbọ́ W nù 40. Kò sí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. M ò sí bẹ́ẹ̀. Ẹ má lọ pé BC. Are we ready? Ladies and gentlemen, are we ready? City people, are we ready? City people, are we ready? Ladies and gentlemen, can I get a big F? Eh? What's that before cake? I'm sorry. Ladies and gentlemen, a big F. A super O. Ladies and gentlemen, a beautiful R. Another big T. And a beautiful Y. Why me?
Orúkọ mi ni Yétúndé Ayọ̀kọ́ládé. Mr. Sunday jẹ́ èèyàn dáadáa láwùjọ. Wọ́n jẹ́ ẹni tó like family. Happy birthday, long life, prosperity, nínú ọlá ńlá àti àlàáfíà.
Orúkọ mi ni Olúwaṣùnkànmí Adémúyìwá, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Multifruits Nigeria Limited. I'm also a traditional wedding compere. Mo ń ṣe alága àdúró àti ìjókòó fún gbogbo ìyàwó tí Yorùbá ní Àwọn èdè míì ni gbogbo alága ìyàwó àti ìdúró tó bá fẹ́ ṣe is also nǹkan tí mò ń ṣe. Mr Sunday, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo fẹ́ràn jù, and ìdí tí mo fẹ́ràn wọn ni pé mo máa ń like kí ọkùnrin wà kó nífẹ̀ẹ́ family ẹ̀. Ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ family ẹ̀. Kò ì pẹ́ púpọ̀ tí mo mọ̀ wọ́n o, àmọ́ ìwà wọn ó jọ mí lójú. Even a pàdé ní ibi tá a ti lọ ṣiṣẹ́ náà ni, àwọn wá ṣiṣẹ́, èmi náà lọ ṣiṣẹ́ nìbàdàn, and láti gbà yẹn, in fact, ẹ máa ṣe báyà brother mi ni wọ́n ni. Èní mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé ibìkan náà láti jọ wá, mi ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Wọ́n pè mí, wọ́n máa béèrè, "Madam, báwo ni iṣẹ́ ti délé, iṣẹ́ ti ṣe?" Tó jẹ́ pé even gan jọ yẹn gan, ọkọ mi náà láti mọ̀ wọ́n, and ẹni tó love ya family ẹ̀ ni. Ìjọ yẹn wọ́n ní fẹ́ lọ pick ìyàwó mi àtàwọn ọmọ mi o. Lẹ́ni náà ẹnìkan ni àkẹ́jẹ́ ká bẹ̀rẹ̀ tó ń kánjú. Wọ́n ní rárá, mi ò lè bẹ̀rẹ̀ anything lájẹ́ pé ìyàwó mi àtàwọn ọmọ mi wà ń bẹ̀. Kí ni mò ń ṣe? Mo máa ń nífẹ̀ẹ́ sí tọkùnrin bá wà, because irú ìwà bẹ́ẹ̀ yẹn kò wọ́pọ̀ láyé tá a wà yìí. So tó bá dẹ̀ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kéèyàn máa pọ́nrú wọn lé. Àdúrà mi sí Mr Sunday Adigun ni pé gbogbo àdáwọ́lé wọn á yọrí sí rere. Wọ́n ṣe 40 lénìí, tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, wọ́n á ṣe 50, wọ́n á ṣe 60, wọ́n á ṣe 70. Tó bá pé 100, mo release wọn lórúkọ Jésù. Gbogbo ohun tó wá kó wọnú ọdún yìí pátápátá, lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí, wọn ò ní pẹ̀dín nǹkan kan. Ohun rere ò ní wá wọn tì, wọn ò ní wá ohun rere tì. Gbogbo ohun tó bá fọwọ́ sí wọn máa lọ, ó máa yọrí sí rere fún wọn ni. Bó dẹ̀ ṣe wá rìn káàkiri yẹn, àyùn lọ, àyùn bọ̀, òun lọ wọ́n yẹnu, wọn ò ní pàdé àgbákò. Àgbákò ń kéré ó tóbi kò ní débi tán wà. Ààbò Ọlọ́run tó nípọn tó gbòòrò á dájú lórí wọn àtẹbí wọn. Jésù agbára wa, àmín.
Orúkọ mi ni Sunday Adéríyè, mo ń ṣiṣẹ́ ní City People Magazine. Mo fẹ́ sọ nípa Mr Sunday Adigun. Èèyàn gidi ni, èèyàn tó yẹ pé èèyàn wà ó pé yes, ọmọ ni. Tó bá ní pé èèyàn ọmọ, honestly speaking, ọmọ ni. Mo pàdé Mr Sunday Adigun ní event náà láti pàdé ara wa. Mo pàdé wọn ní event. The way bó ṣe ń ṣe everything, pa I like this man kankan, all those things. One man, mo kàn pé wọ́n, there's one day mo jẹ́ pé mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Victor. Mo wá gbà tí mo wá later, mo wá rí, mo kàn rí, mo tún wá rí Mr Sunday again lọ́dọ̀ ọ̀rẹ́ wọn EFCC ni màmá yẹn. Àwọn which is adẹ̀ ti pàdé ní event. Ọ̀rẹ́ wa introduce sí mi pé aṣá introduce ara wa sí ọ̀rẹ́ pé ọ̀rẹ́ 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 wa ni. Kí ni bá ṣe bẹ̀rẹ̀ sí ní dọ̀rẹ́ nìyẹn. Mo máa ń pè wọ́n, a máa ń chat lórí WhatsApp, but wọ́n máa so busy gan, ṣe everything gan. But later on, mo wá wò pé mo kàn text wọn jọ kan pé, ah, Mr Sunday, pé tó bá ní space ní City People, pé àmì ìdẹ̀ máa yẹn kankan. Wọ́n wá ní no, ah, no, wọ́n sọ fún mi, wọ́n kàn sọ fún mi, ó ní tí wọ́n ní àwọn wá photographer man náà. Mo ní ẹ̀, mo ní mi náà, mo ní mo lè ṣe náà wà èmi pé ẹnu mi ti fẹ̀. Mo ní ẹnu mi ò dẹ̀ wá fẹ̀ pé àwọn táwọn máa rí post mi, táwọn máa rí gbogbo àwọn, mo ní ẹnu mi ò dẹ̀ fẹ̀ kankan. Actually, mo dẹ̀ wá sí City People. Ìgbà tí mo wá débẹ̀, tí mo meet ọ̀gá, ọ̀gá ní àwọn rí mi, àwọn máa rí mi ní event dáadáa, àwọn máa rí mo ṣe máa ń ṣiṣẹ́ pé kankan gbà pé àwọn like me, àwọn like the way mo ṣe máa ń ṣe all those things kankan. Pé wọ́n ṣe bóyá bó ṣe bẹ̀rẹ̀ ní bóyá báwọn bóyá darapọ̀ mọ́ iléeṣẹ́ City People ní bóyá bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣiṣẹ́ ní ẹ̀kọ́. Èmi àti Mr Sunday lájọ máa ń ṣiṣẹ́ jù. Kò sí anybody tó máa mọ Mr Sunday ní event tó ní mọ̀ mi, tó ní mọ̀ pé yes, ipe mi. Kò sí anybody tó ní ká àwọn pé àbọ̀bọ̀ yìí, wọn àti Sunday, wọn àti Sunday, wọn àti Sunday. But kò ń ṣe mí náà, Ọlọ́run ni, because of tí wọ́n bá ń ṣe dáadáa, kẹjá sọ pé òun yàn ń ṣe dáadáa. Mr Sunday is a very kind person that pé very unique, èèyàn gidi ni. Tinubu máa bí tó bá ṣe ẹlẹ́sẹ̀kẹsẹ̀, tó máa sọ fún ẹ pé nǹkan tó ṣe fún mi like ẹ̀. Ó máa pè Mr Sunday, wọn ever pè mí lórúkọ rí, wọ́n máa ń respect mi ni. And meanwhile, he's my boss, but he always respect me, honestly speaking. Ọlọ́run is a very good person. Tó bá ó máa pè é wá, nǹkan báyìí, mi like ẹ, mi like ẹ, mi like ẹ. Adẹ taba wà ní event, if they give you anything, ó máa àjọ máa bẹ ni pé ah, no, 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 very good person o. Àwọn ìgbà ọdún, ìgbà ọdún, ọdún kan ni. Ẹ máa ṣe, ẹ ṣe 40, ẹ máa ṣe 50, 60, 70, 80, 90, 100, 120.
That has taken one part or the other. Then there's this friend of mine that I want to really appreciate. His name is Taufik. He's actually my childhood friend. And then I met him 2 days ago. We met at a function 2 days ago, and I said, "Ah, I know this face." He said he knows me too. And Okay, I shall reconnect. And I'm happy he's here. In fact, he's the one in charge of the small chops that we ate. Thank you, thank you, thank you. He came, in fact, without short notice. It was just yesterday night that we finalized that, okay, oh, please, you just have to come and do something. Thank you, God bless you, Taufik. Then I want to appreciate my boss. Please, everybody, put your hands together for Dr. Seye Kehinde. Thank you, thank you, thank you, thank you, thank you. I still want you to put more. Please, put your hands together. Clap very well for me. He's been a father. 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 As in every ramification, in all. He is somebody that understands my language. And then he forgives me easily because èmi gan mọ̀ pé mo stubborn. Thank God my brother is here. Èmi gan mọ̀ pé mo stubborn. But for Dr. Seye to manage me and then to cope with me, tí bá ti mọ̀ pé mo ti kọjá àyè mi, that is when Dr. Seye will say, "You know I've been warning you, I'm warning you, I'm reporting yourself to you. Don't get me angry o." Ìgbà yẹn mo ti máa check ara mi pé, ah, mo ti kọjá boundary. But he has been managing me, no stress, nothing. If I offend him, all I need is just to see him and then, "Ọ̀gá, ẹ má bínú now." And okay, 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 no problem. Then we continue with our work. Just like that. I will never take that for granted. The love that you have for me and my family. And then talking of taking financing, if I say, "Oga, I'm in need of so, so, so," before kí n tó sọ délẹ̀, he has dipped his hand in his pocket and then give me the money. Because I just don't know, I don't know how to describe that love. So I bless the day I met Dr. Seye Kehinde. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. I want to thank my father in the Lord, Pastor Wale Oladiyun. I want to thank everybody here. I want to thank Clam Church, the pastorate, and then I want to thank City People family. They have been supporting. They are the one that are on the Sunday Adigun. So they know me inside out, apart from my wife. So I want to thank them. And then I want to thank Egunla tó ń kẹ́yìn gbalẹ̀, my wife. Ah, for managing me. Just like I said, I'm a very tough guy. Forget it. I'm a very tough guy. I'm very simple. I know how to relate with people. I know how to do. In fact, my PR is number one. But when it's this cushion ever wá one time, ìyàwó mi gan máa manage mi ní á mọ̀ pé I don start. So, but she has been managing me, and then we've never had any issue for the past going to 13 years now. Thank you, Ayo. God bless you. I bless the day I met you. God bless you. God bless your family. God bless Adigun. And then for record, I want to appreciate my siblings. I want to appreciate them. They've done well. They've done well. They've done well. They've done well. From Tosin, Tobi, Bose, Janet. Thank you, thank you, thank you, thank you. Then my uncle is here. That's my uncle. Ẹ tó tẹ́wọ́ gbà mí lẹ́kọ̀ọ́ yìí yẹn. So thank you so much, sir, for your love. I really love you. Thank you. And he's been here since. He has always been there for me every time, every day. Thank you. Thank you, my beautiful friend, my sister, Damilola Banire. It was just a text message. Pé, ah, Mama, kí ló ṣẹlẹ̀? Ó ní, na for you, nothing dey happen. Thank you. Thank you, my team. I want to thank everybody. City People TV, they are not here. Okay, they've gone. All right. But thank you, Mr. Silva, Mr. Dufe, thank you for the gift. God bless you, Funke. Everybody, my personal person, Dupe, God bless you, Nana. God bless you, my brother. Okay, Dare, you are still here. Thank you. God bless you, my brother. Thank you, everybody. I appreciate you. Thank you, my daughter, Jemima Joseph and Janelle. And then Alaga Ijoko. Auntie, God bless you. I really appreciate you. We just like what she said, we barely met and then we've been, in fact, nígbà tó sọ pé ọkọ wọn fẹ́ kí mi, ọkọ wọn sọ pé kán máa kí wọn ní, ah, lẹ́nu ìgbà tí kàjẹ́ ti sọ nǹkan tó ṣẹlẹ̀ sí. In fact, okay, let me just quickly tell us a story. We were coming from Ibadan. She was talking about it the other time. So we were coming from Ibadan. And then all of a sudden, we just hear bam. After that garri place, something kidnap èèyàn yẹn. We were coming and then, ah, I said, "What happened?" Mo kàn gbọ́ pa. And She said, "Kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Let's just be going." After all, the car has not stopped. So let's be going. We were going, we were going. All of a sudden, the car stopped. And I said, "Hey, what is going to happen here?" You know, unlike you are meeting somebody for the first time. Aisha Pàdé, you asked me for a favor and I said, "Okay, no problem, we are one." Tó bá jẹ́ àwọn ọmọ, tó bá jẹ́ àwọn ẹlòmíì ni, ẹ ti máa ló ti máa bara jẹ́ pé ayé mi o. Around 6:37, this sister stood by me nínú kíní yẹn, and she actually said something pé tó bá jẹ́ ọkọ àwọn ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí kọ́, so what is she going to do? I was like, wow, I was touched. You can't imagine the fact the towing vehicle told two of three of us, we were three in the car, told three of us, oh, so embarrassing, told three of us to toll gate Ibadan. But we thank God, we thank God. Thank you so much. I thank you for the love. God bless you, ma. Gold Mine, I appreciate Hilary Bo, Flip TV. I appreciate Otunba Session Rufai. It was just bóyá 2 days, yes, over, I mean, day before yesterday now, that we called him. And I said, "Ẹ̀gbọ́n, àwọn èèyàn yín gbọ́dọ̀ wà mí báyìí." They said, "Àdìgún, kí ló ṣẹlẹ̀? Ò bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀." Mo ní, "Ẹ̀gbọ́n, mo ti send kíní sí ẹ̀, check the message you know, and resend it again." And then lo and behold, they are here live. Thank you. You know what it takes to invite Goldmine TV now. Thank you. God bless you. Thank you. Hilary Bo, God bless you, my brother. I love you guys. Thank you. We all have jọ máa ń pàdé field ní, and then we are family. Thank you. God bless you.
Orúkọ tèmi ni Àdùfẹ́ David, òṣèré orí ìtàgé lèmi. Inú mi dùn gan gidigidi gan bí mo ṣe wá sí bíbáyìí lónìí, torí máa pè wọ́n ọ̀rẹ́ mi, èèyàn mi, torí bá ṣe meet gan, miracle ni, torí tó bá sọ pé tí Yorùbá bá sọ pé eégún mọ ni èèyàn ò mọ̀, àṣé àwọn mọ̀ mí, èmi ò tiẹ̀ ṣọ́ọ̀ṣì wọn mo lọ lọ́jọ́ lálẹ́ ọjọ́ èmi kàn lọ ṣe tèmi pé kí lọ yan Ọlọ́run lókun. Mo kọ́ ah, mo bá rìn sí ọ̀dọ̀ àwọn táwọn akọrin wà lọ, ah, Àdùfẹ́ wa lélẹ̀ náà, Àdùfẹ́ débi, ah, mo wá kí ló mi ò máa mẹ́ni rí kẹ́, báwo ni ẹni ṣe mọ̀ mí ní ọ̀rẹ́ mi kan tí àjọ tó jẹ́ colleague mi, Ìdòwú Silva lórí, ah, àwọn ti City People, ah, lọ́ba dáhùn náà bá dáhùn pẹ́ ní, ah, ìbẹ́ yìí lẹ máa ń tag wá tẹ bá ti mo káwọ́ lórí báyìí ní pé yé mo bá bẹ̀rẹ̀ wọn, ah, ilẹ̀ mo wà o, ah, nice meeting you, bá bákan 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 ibi bá ṣe mọ́ra nìyẹn. Èmi ò mọ̀ pé wọ́n ti àṣà wọn ti ń wò mí bọ̀ tipẹ́ tí mo fi wá meet wọn miraculous last year náà ni. Pẹ́ in fact, inú mi dùn gan bí mo ṣe wà ń bí ilé ni. Kò ṣe nípa ti agbára mi, nípa agbára Ọlọ́run náà ni, because being alive today is not easy to be 40, torí last year náà lèmi náà ṣe 40, sàwọn ṣẹ̀ṣẹ̀ ṣe 40 tí wọ́n lé ní ni. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí wa tó rí 40 àtijọ́ wà ní same league, ẹ̀mí wa tó ṣe 40, a ṣe 50, a ṣe 60, a ṣe 70, a ṣe 90, 95 o, a dẹ̀ ṣe nine, a ṣe 100 lágbára Ọlọ́run. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run, kọ́lọ́run fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà tá a máa fi ṣe. Bó dẹ̀ bó lẹ́ẹ̀kan sí, màá tún kí wọn pé mo kí wọn ọjọ́ bí òní, wọ́n kó ọjọ́ bí òní, igba ọdún ọdún kan ni. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Orúkọ mi ni Ayọ̀dèjì Àdìgún, èmi ni ìyàwó ọlọ́jọ́ ìbílẹ̀ yìí. Inú mi dùn gan lẹ́ni pé ọkọ mi pé 40 years. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá. Àdúrà mi ni fún pé ọkọ Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀, kó pé 40, kó pé 50, 60, 70, 80, 90, 100, nínú owó, nínú ọlá, kí ìbànújẹ́ má dé sí. Ó lọ bó ṣe lọ òkè tó ń padà, kọ́lọ́ má jẹ́ kó rí aburú, kó má bọ́ sọ́wọ́ àwọn ẹni ibi lórúkọ Jésù. Àwọn tó wá, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Eléyìí tán pé 40 yìí, ìwà tán tí ń hùbọ̀ sẹ́yìn, ìwà gidi, because èèyàn gidi ni wọ́n. Mo wá fẹ́ kọ́ máa ṣe jù bẹ́ẹ̀ lọ, kọ́ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó wá di next year báyìí, kọ́ fún mi kọ́kọ́rọ́ mọ́tò, kó ya kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀yìn tí wọ́n ti ń béèrè ATM card wọn, kọ́ máa fún mi. Ẹ̀mí ṣó ń gbọ́ o, kọ́lọ́run wá pẹ̀lú wọn o, ẹ̀kúrò ní débà lórúkọ Jésù. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Dr. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, ọwọ́ tó fi mú ọkọ mi, Ọlọ́run nìkan ló lè san wọ́n lóore.
Kí iléeṣẹ́ City People kó má jóná. Kí la rí gbọ́, iléeṣẹ́ yín náà ò ní jóná o. Ọwọ́ yín á máa lọ sókè o lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́n.